Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá àgbéléwò ilẹ̀ Yorùbá, eléyìí tí a pè àkọlé ẹ̀ ní Kọ́lé Oṣó, Kọ́lé Oṣó part 1 títí tó fi dórí Kọ́lé Oṣó part 10. Ẹ̀yin tí ẹ bá fẹ́ wo Kọ́lé Oṣó yìí láti part 1 títí dé part 10, màá ṣàlàyé fún wa bá a ṣe lè rí sinimá yìí wò nínú fídíò yìí. Ẹ̀yin tí ẹ ti wo Kọ́lé Oṣó tàbí tí ẹ ti wò ó, èyíkéyìí tẹ́ bá fẹ́ wò ńbẹ̀ láti part 1 títí tí tó fi dórí part 9, tẹ́ bá ti wọnú description box fídíò yìí, ẹ máa rí link tó máa indicate part 1, part 2, part 3, part 4 tó fi dórí part 9 sinimá Kọ́lé Oṣó. Sinimá yìí, sinimá ńlá ni o, sinimá tó yẹ kí gbogbo èèyàn wò ni. Ẹ̀yin tí ẹ báyìí ti wo sinimá Kọ́lé Oṣó, ó yẹ kẹ́ ẹ wo sinimá yìí. Sinimá tó yẹ kẹ́ ẹ wò ní sinimá Kọ́lé Oṣó. Sinimá yẹn má miss. Ẹ̀yin tí ẹ ń wò pé ṣé Kọ́lé Oṣó part 9 ti jáde, part 9 ti jáde, ó ti wà ń ta o. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, ìyẹn Kọ́lé Oṣó part 9, ẹ̀yin ṣáà ti bọ́, ẹ rí dájú pé ẹ like fídíò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí. Ẹ̀yin bọ́ sínú description box fídíò yìí, ẹ máa rí àwọn link tó máa indicate ẹ. Ẹ máa rí títí tẹ́ máa fi dórí part 9. Link wà nínú description box yìí tó indicate part 9. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wo sinimá yìí, Kọ́lé Oṣó part 10, kò ní rárá láti wò. Tẹ́ bá fẹ́ wo sinimá yìí, bẹ́ẹ̀ ṣe máa wò rèé. Ẹ rí dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ẹ subscribe channel tẹ́ wà yìí, kẹ́ ẹ dẹ̀ rí dájú pé ẹ tan notification bell yín. Tẹ́ bá ti subscribe channel, tẹ́ dẹ̀ tan notification bell, ẹ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò pé sinimá Kọ́lé Oṣó part 10, ẹ ṣetán tẹ́ fẹ́ wo sinimá yìí, Kọ́lé Oṣó part 10. Tẹ́ bá ṣe ń comment sàlẹ̀ fídíò pé Kọ́lé Oṣó part 10 lẹ fẹ́ wò sinimá yìí, a máa mú ọ máa mú wá sí ojú ìwòran yín. Nígbà tó bá mú sinimá wá sí ojú ìwòran yìí, a máa ṣe update fún yín báyìí pé sinimá Kọ́lé Oṣó part 10 wọ́n ti ń ṣù ẹ̀. Ìdí tó fi ṣe pàtàkì ẹ comment sàlẹ̀ fídíò yìí, kẹ́ ẹ ṣe àwọn bẹ́kẹ̀rin ṣe bí mo ṣe ní kẹ́ ẹ ṣe ni pé tẹ́ bá ṣe demand fún sinimá yìí tó ló máa determine bí wọ́n ṣe máa tètè mú sinimá yìí wá sí etí ìgbọ́ yín. Sinimá Kọ́lé Oṣó yìí, tẹ́ bá ṣe demand fún tó ló máa determine bó ṣe máa tètè mú wá sí ojú ìwòran yín. Eléyìí ló fi ṣe pàtàkì kẹ́ ẹ demand fún sinimá Kọ́lé Oṣó yìí dáadáa. Sinimá Kọ́lé Oṣó yìí, ẹ demand fún ní comment section. Ẹ comment sísàlẹ̀ fídíò yìí pé sinimá Kọ́lé Oṣó part 10, ẹ ṣetán lẹ́yìn fẹ́ wo sinimá yìí. Tẹ́ bá ṣe demand fún sinimá yìí, ó lè máa prompt tẹ̀lé láti tètè jẹ́ kí ó gbé sinimá yìí jáde, nítorí bí ẹ bá ṣe demand fún tó, ìtẹ̀lẹ́ máa rí pé ń demand fún sinimá yìí, so wọ́n dẹ̀ máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Ó ṣe pàtàkì, ẹ̀yin ṣáà dájú pé ẹ like fídíò tẹ́ ń wò yìí. Ó ṣe pàtàkì ẹ like fídíò yìí, ẹ subscribe channel, kẹ́ ẹ tẹ notification bell yín, kẹ́ wá rí dájú pé ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Kọ́lé Oṣó part 10 ẹ̀yin fẹ́ wò. Tẹ́ bá ti ṣe eléyìí, wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Tẹ́ bá ti mú wá sí ojú ìwòran yín, àwa máa ṣe update fún yín bí tá máa fi jẹ́ kẹ́ mọ̀ pé sinimá yìí wọ́n ti ń ṣù ẹ̀. Bákan náà la máa fún yín direct link tẹ́ lè fi wo sinimá yìí níbikíbi tẹ́ ẹ bá wà. Kọ́lé Oṣó part 10, ẹ̀yin tẹ́ fẹ́ wo Kọ́lé Oṣó part 10, ní tẹ́ máa ṣe òpọ̀ gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún wa. Ẹ subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ dẹ̀ notification bell yín, kẹ́ ẹ dẹ̀ rí dájú pé like fídíò yìí, ẹ comment sàlẹ̀ fídíò yìí pé sinimá Kọ́lé Oṣó part 10, ẹ̀yin ṣetán tẹ̀yin fẹ́ wo sinimá yìí. Wọ́n máa mú sinimá yìí wá sí ojú ìwòran yín. Bákan là á máa ṣe update fún yín bí tẹ́ máa fi mọ̀ pé sinimá Kọ́lé Oṣó part 10 wọ́n ti ń ṣù ẹ̀. Sinimá Kọ́lé Oṣó yìí, ó gùn, ó sì lọ bẹ́ẹ̀, ó sì lọ, ó sì gùn lọ, ó sì ń tẹ̀síwájú, kò tí ì dópin. Sinimá yìí ò tí ì dópin. Nínú sinimá yìí, nínú part 10 láti máa mọ̀ bóyá sinimá yìí, bóyá bàbá Kọ́lé Oṣó máa kú nínú sinimá yìí àbí kò ní kú. Inú part 10 láti máa mọ̀. Eléyìí ló fi ṣe pàtàkì ká wo sinimá yìí, ìyẹn Kọ́lé Oṣó part 10, tó bá ti jáde. Ẹ̀yin ṣáà ti dájú pé like fídíò yẹn, subscribe channel tẹ́ wà, ẹ kẹ́ tẹ notification bell yín, nítorí pé nígbà tí Kọ́lé Oṣó part 10 bá jáde, kẹ́ ẹ lè mọ̀. Àwa máa ṣe update fún yín. Bákan la máa fi direct link sínú update wa tẹ́ lè fi wò níbikíbi tẹ́ bá wà.